Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́rú, ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2025. Àkòrí: Dídáàbòbò ọkàn rẹ kúrò nínú ọ̀tẹ̀. Ìwé orin, orin 314. Fún mi ní ìwà mímọ́, ìgbóná ọkàn. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí ibi tí owú òun ìjà bá wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. Ìwé Jákọ́bù orí 3 ẹsẹ̀ 16. Bíbélì kíkà. Ìwé Númérì orí 12 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 15. Àti Míríámù àti Áárónì sọ̀rọ̀ òdì sí Mósè nítorí obìnrin ará Etiópíà tí ó gbé ní ìyàwó, nítorí pé ó gbé obìnrin ará Etiópíà kan ní ìyàwó. Wọ́n sì wí pé, nípa Mósè nìkan ni Olúwa sọ̀rọ̀ bí? Kò ha ti pa wá sọ̀rọ̀ pẹ̀lú? Olúwa sì gbọ́. Ṣùgbọ́n ọkùnrin náà Mósè, ó ṣe ọlọ́kàn tútù ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì àti fún Míríámù ní òjijì pé, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jáde wá sí àgọ́ àjọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì jáde. Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú ọ̀wọ̀n àwọsánmọ̀, ó sì dúró ní ẹnu ọ̀nà àgọ́ náà. Ó sì pe Áárónì àti Míríámù, àwọn méjèèjì sì jáde wá. Ó sì wí pé, ẹ gbọ́ ọ̀rọ̀ mi nísinsìnyí. Bí wòlíì Olúwa bá ń bẹ nínú yín, èmi Olúwa yóò farahàn fún un ní ojú ìran, èmi ó sì bá a sọ̀rọ̀ ní ojú àlá. Mósè ìránṣẹ́ mi kò rí bẹ́ẹ̀, olóòótọ́ ni nínú gbogbo ilé mi. Òun lèmi ń bá sọ̀rọ̀ ní ẹnu kò ẹnu àti ní gbangba, kì í ṣe ní ọ̀rọ̀ tí ó ṣe òkùnkùn. Àpẹẹrẹ Olúwa li òun sì rí. Ǹjẹ́ nítorí kí lẹ̀yin kò ṣe bẹ̀rù láti sọ̀rọ̀ òdì sí Mósè ìránṣẹ́ mi? Ìbínú Olúwa sì ru sí wọn, ó sì lọ. Àwọsánmọ̀ sì lọ kúrò lórí àgọ́ náà. Sì kíyèsí, Míríámù di adẹ́tẹ̀, ó fún bí òjò dídì. Áárónì sì wo Míríámù, sì kíyèsí, ó di adẹ́tẹ̀. Áárónì sì wí fún Mósè pé, yéè, Olúwa mi, èmi bẹ̀ ọ́, má ṣe ka ẹ̀ṣẹ̀ náà sí wa lọ́rùn, èyí tí a fi wèrè ṣe, àti èyí tí àwa ti dẹ́ṣẹ̀. Èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí ó dàbí ẹni tí ó kú, ẹni tí ààbọ̀ ara rẹ̀ run tán nígbà tí ó ti inú ìyá rẹ̀ jáde. Mósè sì kígbe pé Olúwa wípé, Ọlọ́run, èmi bẹ̀ ọ́, mú un láradá nísinsìnyí. Olúwa sì wí fún Mósè pé, bí bàbá rẹ̀ tilẹ̀ tu itọ́ sí ní ojú, ǹjẹ́ ojú kì í bá tì í ní ijọ́ 7, kí a sé mọ́ ẹ̀yìn ibùdó ní ọjọ́ 7, lẹ́yìn èyí ni kí a gbà á sínú rẹ̀. A sì sé Míríámù mọ́ ẹ̀yìn ibùdó ní ijọ́ 7. Àwọn ènìyàn kò sì ṣí títí a fi gba Míríámù padà. Ẹ̀kọ́ láti Édẹ́nì sí Sinai àti sí aginjù. Ìwé mímọ́ fi hàn pé ìṣọ̀tẹ̀ kì í bẹ̀rẹ̀ pẹ̀lú ariwo, ṣùgbọ́n ní sísọ díẹ̀díẹ̀. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 3, ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìmọ̀ràn pẹ̀lú ohùn kẹ́lẹ́kẹ́lẹ́. Nínú Ẹ́kísódù orí 32, ó bẹ̀rẹ̀ pẹ̀lú àìní ìfaradà. Nínú ìwé Númérì orí 12, ó bẹ̀rẹ̀ pẹ̀lú owú tí kò hàn sí gbangba àti ìbínú tí a ti fi pamọ́. Míríámù àti Áárónì bẹ̀rẹ̀ sí í sọ lòdì sí Mósè, kì í ṣe nítorí àníyàn gidi, ṣùgbọ́n nítorí pé ìgbéraga ti wọ inú ọkàn wọn. Ìwé Númérì orí 12 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 2. Gẹ́gẹ́ bí Ádámù àti Éfà ṣe fetí sí ejò àti bí Ísírẹ́lì ṣe fetí sí àìní ìfaradà wọn, bẹ́ẹ̀ ni Míríámù àti Áárónì fetí sí owú jíjẹ àti ìlara. Èyí kọ́ wa pé ṣíṣe àfiwé ara ẹni àti owú jẹ́ irúgbìn tí ó lè di ìṣọ̀tẹ̀ bí a kò bá fi sílẹ̀ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí ó ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì àti ìwé Ẹ́kísódù, Ọlọ́run máa ń fẹ́ ṣí ohun tí ènìyàn bá fi pamọ́. Ádámù àti Éfà sá kiri nínú ọgbà láti bọ́ lọ́wọ́ Ọlọ́run nínú ìwé Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 8. Ísírẹ́lì fi ère ẹgbọrọ màlúù bo àìṣe wọn. Ní báyìí, Míríámù sì fi ẹ̀dùn ọkàn rẹ̀ pamọ́ lábẹ́ ẹ̀sùn sí ìyàwó Mósè. Ṣùgbọ́n Ọlọ́run mọ ọkàn ènìyàn pátápátá. Ìdáhùn Ọlọ́run nínú ìwé Númérì orí 12 ẹsẹ̀ 4 dé ẹsẹ̀ 10 fi hàn pé ó ka ẹ̀sùn tí ń bọ̀ láti inú ọkàn sí gan.
Pàápàá jùlọ nígbà tí ó bá ń tú ìṣọ̀kan ká. Àrùn ẹ̀tẹ̀ tí Míríámù ní kì í ṣe ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ nìkan, ó tún jẹ́ ìfihàn ohun tí ó ti ń ṣẹlẹ̀ ní inú ọkàn rẹ̀ wá. Síbẹ̀, ohun pàtàkì tí a rí nínú ìwé Jẹ́nẹ́sísì títí dé Númérì ni ọ̀rọ̀ àánú tí a tún rí lónìí. Lẹ́yìn ìṣubú, Ọlọ́run wọ Ádámù àti Éfà ní aṣọ. Lẹ́yìn ìbọ̀rìṣà Ísírẹ́lì, Ọlọ́run fetí sí àdúrà Mósè. Ní báyìí nínú ìwé Númérì orí 12, Mósè tún gbàdúrà pé, Ọlọ́run, èmi bẹ̀ ọ́, mú un lára dá nísinsìnyí. Mósè fi ọkàn Kristi hàn, ẹni tí ó ń gbàdúrà fún àwọn tí ó ṣe búburú sí i. Míríámù gba ìtọ́ni àti àánú. Ẹ̀kọ́ tó wà níbí ni pé ká máa gbàdúrà fún àwọn ènìyàn, àní fún àwọn tí ó ṣe ibi sí wa, dípò kí a máa di ìkórìíra mọ́nú, ṣùgbọ́n kí a máa wòsàn, kí a gbàdúrà fún ìmúpadàbọ̀sípò, kì í ṣe ìpànìyàn, kí a wà ní ìṣọ̀kan, kì í ṣe àṣeyọrí lórí ẹlòmíràn, kí ìwà wa máa fi Kristi hàn ju àwọn ẹ̀mí ìmọ̀lára wa lọ. Ẹ̀kọ́ àmúrelé: máa ṣìpẹ̀ fún àwọn mìíràn, pàápàá pẹ̀lú àwọn tí ó ṣe ibi sí ọ. Àdúrà: Olúwa, wẹ ọkàn mi mọ́ kúrò nínú owú jíjẹ, ìgbéraga àti gbogbo ìwà tí ó farapamọ́ tí ń yọ mí kúrò ní ìfẹ́ rẹ. Olúwa, nígbà tí ìwọ bá fi ìkọ̀kọ̀ mi hàn, fún mi ní ìrẹ̀lẹ̀ láti ronúpìwàdà àti oore ọ̀fẹ́ láti gba ìtọ́ni. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.